Torí ẹgbẹ̀rún 67 owó náírà ₦57,000, ilé-ẹjọ́ dájọ́ ikú fún fọ̀kànáísà fún ẹ̀sùn pé ó jalè owó ọ̀hún lọ́dọ̀ nọ́ọ̀sì kan nípìnlẹ̀ Èkó. Èyí mà tún ga, ṣe orí bíbẹ́ lóògùn orí fífọ́ ni? Ilé-ẹjọ́ tó ń gbẹ́jọ́ ìwà ọ̀daràn nìkẹ́jà, ìyẹn Ìkẹjà Special Offences Court, ti dájọ́ ikú fún fọ̀kànáísà kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Chidozie Onyechi, ẹni ọdún 32, fún ẹ̀sùn pé ó jalè owó tí ó tó 67, ₦57,000, lọ́dọ̀ nọ́ọ̀sì kan nípìnlẹ̀ Èkó. Adájọ́ ilé-ẹjọ́ Monísọ́lá Dàda sọ pé àwọn abánirojọ́ agbẹjọ́rò ti fi ìdí ọ̀ràn arákùnrin náà múlẹ̀ láì sí iyèméjì tàbí àwítúnwí asán pé ọkùnrin náà jẹ̀bi àwọn ẹ̀sùn tí ó ní í ṣe nípa ìdígunjalè tí ó sì lòdì sí òfin orílẹ̀-èdè. Adájọ́ Dàda nígbà tí ó ń gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀ nínú àlàyé tí ó ṣe ni pé arákùnrin fọ̀kànáísà gbìyànjú wá ọ̀nà àtiyọ nínú ẹ̀sùn náà tí wọ́n kà sí i lọ́rùn, àmọ́ gbogbo ìgbìyànjú rẹ̀ ló já sí pàbó. Gẹ́gẹ́ bí adájọ́ Dàda ṣe sọ, ó ní ọkùnrin náà tí ó jẹ̀bi ẹ̀sùn ni ó ti ṣáájú jẹ́wọ́ ẹ̀sùn rẹ̀ fáwọn ọlọ́pàá tó wà ní Ìgàndò nípìnlẹ̀ Èkó, ṣùgbọ́n ìgbà tó yá ó bẹ̀rẹ̀ sí ní lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́yí gbìyànjú láti yí ọ̀rọ̀ padà. Ọ̀daràn ọ̀hún Onyechi ló ti ṣáájú jẹ́wọ́ fáwọn ọlọ́pàá Ìgàndò pé òun àti Èdìrí làwọn jọ lọ sí ibùdókọ̀ Akẹ̀sán Bus Stop lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ ìdígunjalè náà ṣẹlẹ̀. Onyechi ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé òun jẹ́ ọmọ ẹgbẹ́ òkùnkùn, ẹgbẹ́ tó lòdì sí òfin àwùjọ. Ó ní ìgbà àkọ́kọ́ òun ní tí òun yóò wáá jalè ní agbègbè Akẹ̀sán náà. Ó ṣàlàyé síwájú, ó ní òun ti fìgbà kan rí jẹ́ ọmọ ẹgbẹ́ òkùnkùn tí wọ́n ń pè ní Ẹyẹ, ṣùgbọ́n gbogbo ìgbà tí òun fi wà pẹ̀lú wọn, òun kò ṣekú pànìyàn kankan rí. Nínú àlàyé rẹ̀ ọ̀hún ló ti jẹ́ kí ó di mímọ̀ pé iṣẹ́ fọ̀kànáísà ni òun kọ́ tí òun sì yàn láàyò. Nínú ọ̀rọ̀ rẹ̀ ọ̀hún tí wọ́n gbà sílẹ̀ lágọ̀ọ́ ọlọ́pàá ní Ìgàndò àti eléyìí tó sọ ní iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka tó ń gbógun ti ìwà ìdígunjalè, ìyẹn Special Anti-Robbery Squad SARS ẹ̀ka wọn tí ó wà ní Ìkẹjà. Nínú ọ̀rọ̀ ìjẹ́wọ́ rẹ̀, Onyechi sọ wípé nínú ọkọ̀ èrò bọ́ọ̀sì ni òun ti ṣe alábàápàdé Èdìrí Endurance tí àwọn dìjọ wọ ọkọ̀ papọ̀. Nígbà tí ọkọ̀ náà takú ní Endurance sọ pé òun ní ilé bàbá kan nítòsí ibi tí ọkọ̀ náà takú sí, tí ó sì mú òun lọ sílé ọ̀dọ̀ bàbá náà. Àmọ́ bàbá náà kọ̀ jálẹ̀ kò sí ilẹ̀kùn ilé náà fún àwọn látàrí pé ilẹ̀ ti ṣú. Ó ní pé ilé àkọ́kù kan làwọn padà sùn mọ́jú lálẹ́ ọjọ́ náà nítorí pé bàbá Endurance kọ̀ kò sí ilẹ̀kùn fún àwọn láti wọlé sùn mọ́jú nílé ọ̀dọ̀ rẹ̀. Ọ̀rọ̀ tí Chidozie Onyechi, ọkùnrin ọ̀daràn ọ̀hún ṣe lálàyé ló ṣe kòńgẹ́ ẹ̀sùn tí obìnrin nọ́ọ̀sì náà kà sí i lọ́rùn. Obìnrin nọ́ọ̀sì náà ní níṣe ni òun pàdé àwọn ọkùnrin méjì, Onyechi àti ẹnìkejì rẹ̀, pẹ̀lú irin lọ́wọ́ wọn ní nǹkan bíi déédé aago 4:30 ìdájí. Obìnrin nọ́ọ̀sì náà ní àwọn ọkùnrin méjèèjì ọ̀hún ni wọ́n déédé ṣe ìkọlù sí òun tí wọ́n sì ja òun lólè owó tí ó tó 67 owó náírà. Obìnrin nọ́ọ̀sì náà sọ̀rọ̀ ṣàlàyé pẹ̀lú ẹ̀rí ìdánilójú tó fojú hàn kedere níwájú ilé-ẹjọ́ tí adájọ́ náà sì gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀ pé Onyechi jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn án. Adájọ́ tí wàá dájọ́ ikú fún fọ̀kànáísà ẹni ọdún 32 Fún ẹ̀sùn jíja nọ́ọ̀sì lólè owó tí ó tó ẹgbẹ̀rún 67 owó náírà, ₦57,000. Adájọ́ ní kí wọ́n lọ́ọ́ yẹgi fún un títí tí èmi yóò fi bọ́ lára rẹ̀. Ọ̀rọ̀ yìí àbí ọ̀rọ̀ mi-ín? Ìròyìn náà ló ń ṣe àwọn èèyàn ní há-ín pé a ti gbọ́ pé èèyàn jalè ẹgbẹ̀rún 67 owó náírà lásán jẹ̀bi ẹ̀sùn ikú. Àmọ́ ju gbogbo ẹ̀ lọ, ọjọ́ kan là á kọ ìwà ìbàjẹ́, ọjọ́ gbogbo sì ní tolè, ọjọ́ kan ṣoṣo báyìí ní tolóhun. Gbogbo ìwà aburú ìkọ̀kọ̀, ọjọ́ kan lèèyàn ó kó àjọ rẹ̀. Ìròyìn gbéyẹ̀wò fún tàkókò yìí ló ń dé sétígbọ̀ọ́ yín àti sójú ìwòran yín látorí ìkànnì móhùnmáwòrán orí ayélujára Drive TV. Ẹ lè fi èrò yín ṣọwọ́ sí wa lórí ìkànnì wa Drive TV. Láti túbọ̀ máa gbádùn àwọn ìròyìn gbéyẹ̀wò wa, ẹ subscribe sí YouTube channel wa, kí ẹ follow Facebook page wa àti àwọn other social media network wa.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.